Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
I hereby direct the allocation of three-bedroom apartments to each of the players and technical crew in our Renewed Hope Estate. In addition, there is a cash award of the Naira equivalent of 100,000 US dollars each to the 24 players and the equivalent of 50,000 to the 11-man technical team. Once again, I congratulate you, and I will continue to pray for you. With this, Nigerian spirit is unyielding and will never die. God bless you.
Mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, ọ̀rọ̀ tẹ́ gbọ́ yẹn, àwọn oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ti jẹyọ lé lórí ní àárọ̀ òní. Àwọn kan sọ di mímọ̀ pé ìgbésẹ̀ tó dáa ni, àwọn èèyàn kan tún sọ di mímọ̀ pé ó kù díẹ̀ káàtó nípa ti ọ̀nà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé gbà. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ gbọ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àtúntò kan dé bìbà fún yín ní òwúrọ̀ òní. Ọdún ní mí o, mi kì í ṣàìmọ̀ fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọjà báyìí wọ́n á mọ̀ kó dọjà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ̀bẹ̀ bá ti rí ẹ̀gbẹ́ mi, ẹ ti mọ̀ pé ẹ̀yẹ tèmi kì í fi apá kan fò lórí ètò yìí. Ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ̀ dá o.
Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àti òbí tẹ̀sí láǹfààní àti máa gbọ́ wa. Mo ní àkójúmọ́ àkójúmọ́ àkójúmọ́mọ́ àfàìlà ọjọ́ ṣùgbọ́n lóníkọ́nà máa là tọ́jú bá ti làbàdàn ní kọ́nà là fún agbègbè o. Mo ní ọ̀nà rere, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga á là fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé òdùn náà ni èmi náà, mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá.
Ó dá láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ ká sọ àwọn kókó orí ìròyìn yẹn fún yín, ká mú wá sí etí ìgbọ̀nyín ká tó lọ sínú ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé wípé ẹ lè máa fi èròǹgbà yín hàn lójú ẹsẹ̀ bàbá ṣe ń ka àwọn ìròyìn yẹn sí etí ìgbọ̀nyín láti jẹ́ ká mọ bó ṣe rí lápá ọ̀dọ̀ tiyín. Ó dá òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní tó dàbí kókó àkọ́kọ́ tẹ́ láǹfààní láti gbọ́ ìyẹn tá a bá wọnú ìròyìn yẹn lọ ni wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí owó rọ̀gùrọ̀gù àti àwọn nǹkan mìíràn tó ṣe fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons ní àná òde yìí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu Ti fi ẹ̀dùn ọkàn kíkorò hàn lórí ìṣẹ̀lẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí ó wáyé ní ìpínlẹ̀ Adamawa àti ìpínlẹ̀ Niger. Tàbádẹ́nu ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ ó gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Olúbàdàn tuntun ti sọ̀rọ̀ o, bó tilẹ̀ jẹ́ wípé wọn ò tí ì ṣe ayẹyẹ ìgbadé Olúbàdàn yìí, ṣùgbọ́n ó ti sọ̀rọ̀ ńlá kan wípé àwọn ò ní tẹsẹ̀ dúró nípa ti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ti ipò Olúbàdàn. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Àjọ tó ń gbógun ti ètò ọrọ̀ ajé àti ìṣòwò mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, ti fi ọwọ́ òfin gbé àwọn afurasí 32 tí wọ́n hu ìwà ìlú jìbìtì lórí ẹ̀rọ ayélujára nípínlẹ̀ Bauchi.
Ẹ wo, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ọ̀rẹ́bìnrin kan rèé o, ó mà ti gún ọ̀rẹ́kùnrin rẹ̀, ó ti gún pa o, látàrí wípé ó fura sí wípé ó jẹ́ aláìṣe òtítọ́ nínú ìrìn àjò ìfẹ́ wọn. Ìpínlẹ̀ wo ló ti ṣẹlẹ̀? Ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀. Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti fọwọ́ òfin gbé arábìnrin kan ò látàrí pé kíni, látàrí pé ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ẹnìkan láti parọ́ pé wọ́n jí òun gbé nípínlẹ̀ Delta.
Àwọn ìròyìn wọ̀nyí àti àwọn mìíràn là á máa túṣu désàlẹ̀ kòkò wọn fún yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Jẹ́ ká lọ sókè lọ́hùn, tí a bá lọ bá a bá dé, àwa máa yànnàná àwọn ènìyàn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Nígbà ẹ jẹ́ ká máa wọ inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà lọ lóníṣàǹsàn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti apá àtọ̀dọ̀ tèmi níbí báyìí. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ti fi ẹ̀dùn ọkàn kíkorò hàn o lórí ìṣẹ̀lẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tó wáyé nípínlẹ̀ Adamawa àti ìpínlẹ̀ Niger. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ lánàá òde yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn ìdílé tí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ṣe ìpalára fún ní ìlú Yola. Bákan náà ni ó dárò pẹ̀lú àwọn tó gbèkú jẹ lọ́wọ́ ẹbọra látàrí ìjàmbá ọkọ̀ ojú omi eléyìí tó wáyé ní abúlé Gúnì ní ìjọba ìbílẹ̀ Ṣíròrò nípínlẹ̀ Niger. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbóríyìn o fún àwọn ènìyàn tí wọ́n kópa láti dóòlà ẹ̀mí àwọn tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, pàápàá jùlọ àwọn adarí ní agbègbè náà, fún ìfarawọnjìn láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Ó tẹ̀síwájú, ó ní ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù yìí ló jẹ́ ìdojúkọ káàkiri látàrí ojú ọjọ́ tó ń yí padà. Ó ní ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà gbọ́dọ̀ dẹ́kun ohunkóhun tó lè ṣokùnfà ìjàmbá omíyalé yìí. Bákan náà ni ó ké sí àwọn ọba, adarí agbègbè àti àwọn olùkópa láti sín àwọn olùgbé agbègbè náà ní gbẹ́rẹ́ pàkọ́ o láti lè dẹ́kun ìjàmbá omíyalé àti láti lè gbáradì fún ààbò wọn. Lákòótán sí ìdáhùn, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ fún àwọn àjọ tó ń rí sí ìpè pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Adamawa àti ìpínlẹ̀ Niger láti tètè máa dóòlà ẹ̀mí àwọn ènìyàn àti láti kó irinṣẹ́ ìdóòlà lọ sí àwọn agbègbè tí ó ní ìpalára lásìkò.
Ẹ jẹ́ kí mi bẹ̀rẹ̀ láti ibi tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa ti ń fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lésì àwọn ọ̀rọ̀ kan nípa ti ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé fún àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àbẹ̀wò sí ààrẹ lánàá pẹ̀lú ife ẹ̀yẹ tí wọ́n gbà lórílẹ̀-èdè Morocco. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé ẹ wo, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó, àní kò dáa, ṣùgbọ́n ọ̀nà tẹ́ gbégbà kò bójúmu tó. Ẹni tí ó jẹ́ agbẹnusọ fún ilé-iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Olúṣẹ́gun Dàda, ló kọ́kọ́ kéde rẹ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa ti fi àmì ẹ̀yẹ kan lára èyí tó ga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà dá àwọn agbábọ́ọ̀lù obìnrin yìí lọ́lá. Bákan náà ló tún fún wọn ní owó tí iye rẹ̀ tó $100,000 fún ẹnì kọ̀ọ̀kan látàrí pé wọ́n ṣe àṣeyọrí. Ó tún fún wọn ní ilé oníyàrá mẹ́ta. Bákan náà ó tún fi àmì ẹ̀yẹ dá wọn lọ́lá. Eléyìí ló wá mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa pariwo lọ́tùn, pariwo lósì wípé ẹ wò ó, eléyìí kò bójúmu tó, ẹ mọ ibi tí nǹkan dé dúró nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ wà ń bẹ̀, wọ́n ń ṣiṣẹ́ lójú mẹ́wẹ̀ẹ̀wá, wọ́n ń gbìyànjú, wọ́n ń tiraka láti lè nígbà àwọn náà jẹ́ aláṣeyọrí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó wá lọ fún àwọn agbábọ́ọ̀lù obìnrin, ó tún fún wọn ní owó rọ̀gbùrọ̀gbù. Àmọ́ bí owó náírà ṣe ń figagbága pẹ̀lú owó ilẹ̀ òkèdè, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu rò papọ̀ láti máa sọ wípé òun ń ṣe ìrànlọ́wọ́ owó eléyìí fún àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé kí ló dé tí ò ṣe sanwó náà fún wọn ní owó náírà, ó ṣe jẹ́ owó ilẹ̀ òkèèrè ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi san owó yìí fún àwọn ará bíyè. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sọ̀rọ̀, wọn ní tòótọ́ nǹkan táwọn agbábọ́ọ̀lù obìnrin yìí ṣe dáadáa, ṣùgbọ́n owó náà ó ti pọ̀ jù. Owó tó ń lọ bíi ₦1.534 million òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àwọn agbábọ́ọ̀lù obìnrin yìí. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ní kò yẹ kí wọ́n fún wọn ní adúrú owó yìí nípa ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé. Ẹ wò ó, ẹ fẹ́ dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí ní àárọ̀ òní.
Àjọ tó ń gbógun ti ètò ọrọ̀ ajé àti ìṣòwò olùmọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, ti fi ọwọ́ òfin gbé àwọn afurasí 32 tí wọ́n fura sí pé wọ́n ṣe jìbìtì orí ẹ̀rọ ayélujára nípínlẹ̀ Bauchi. Àjọ náà fi ọ̀rọ̀ yìí léde lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wọn Facebook lánàá òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní àwọn afurasí yìí náà ní ọwọ́ tẹ̀ nípa fífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró ti agbègbè Gombe. Wọ́n ní àjọ EFCC tó wà ní agbègbè Gombe ni wọ́n fi ọwọ́ òfin gbé àwọn afurasí 32 yìí ní ọjọ́ Jímọ̀, ọjọ́ 25 oṣù keje ọdún tí a wà yìí, látàrí pé wọ́n ṣe jìbìtì orí ẹ̀rọ ayélujára. Wọ́n ní ọwọ́ tẹ àwọn afurasí yìí ní agbègbè Sabon Kaura àti agbègbè Lálá Méjì ní ìpínlẹ̀ Bauchi, tí wọ́n sì bá oríṣiríṣi ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ lọ́wọ́ wọn bíi iPhone 15, Samsung 9, Redmi 3 àti Infinix kan. Bákan náà ni wọ́n bá iPad 2 àti láptọ̀pù 8 lọ́wọ́ wọn. Bákan náà ni wọ́n gba ẹ̀rọ amúnáwá wọn kalẹ̀ àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn pẹ̀lú ìbọn kan ni wọ́n gbà ní ọwọ́ wọn. Lákòótán, àjọ náà ti wá ní àwọn afurasí yìí yóò fojú ba ilé-ẹjọ́ ní kété tí ìwádìí bá ti parí. Ẹ lọ gba bọ́láǹsì rẹ̀ nínú ìwé ìròyìn Daily Post.
Ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn. Eléyìí ló dá lórí Olúbàdàn tuntun èyí tí gbogbo ayé ti mọ̀ wípé òun ló kàn lásìkò yìí, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà. Òun ni ó mà ti sọ̀rọ̀ wípé ẹ wo, òun ò ní tẹsẹ̀ dúró, òun ò ní ṣe ìmẹ́lẹ́ nípa ti yíyàn sí ipò tó ṣòfò nípa ti Olúbàdàn. Gẹ́gẹ́ bí Ládọjà ṣe sọ di mímọ̀ lásìkò tó gba àlejò aṣípa ti ìlú Ìbàdàn, Olúbàdàn ní ìlú Ìbàdàn, Ọba Abíọ́dún Kọ́ládàísí ní ilégbè rẹ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ sí ìgbóhùnsí afẹ́fẹ́ sí Olúbàdàn tuntun Ládọjà, Adéọlá Ọlọ́kọ̀, Ládọjà sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà wípé ṣe fẹ́ gbọ́, èmi ò sí ní ìlú Ìbàdàn nígbà tí ọba tí ó wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn Wàjà. Gẹ́gẹ́ bí Ládọjà ṣe sọ di mímọ̀, àtẹ̀jáde náà fi kún ọ̀rọ̀ wípé gómìnà yìí tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, kábíyèsí Ọlákùlẹ́yìn ó gbé ìgbé ayé tó ní ìtumọ̀, ó fi gbogbo ohun tó ní ó fi sin àwọn èèyàn rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé èmi ló kàn báyìí tí gbogbo ayé sì ti mọ̀ wípé èmi ló kàn, mi ò ní tẹsẹ̀ dúró láti ṣe ojúṣe mi di gbogbo àwọn àyè tí ó ṣòfò nípa ti oyè Olúbàdàn Kọ́lá Dáìsí. Ó wá sọ di mímọ̀ wípé Ládọjà ló tún kẹ́dùn ọba Ọlákùlẹ́yìn, ẹni tí ó jẹ́ Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹtàlélógójì irú rẹ̀ ní ìlú Ìbàdàn. Ó wá fi àkókò náà lákòótán ṣe ìlérí wípé òun yóò tẹ̀síwájú láti máa jẹ́ olótìtọ́, òun á sì máa ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ipò Olúbàdàn ní ìlú Ìbàdàn. Ládọjà ti sọ̀rọ̀, òun náà òun ò ní tẹ̀sẹ̀ dúró láti dí gbogbo àlàfo èyí tí ó wà níbi ipò Olúbàdàn. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́, ìwé ìròyìn Punch gan wọ́n gbé láàárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta wọ́n ti fọwọ́ òfin gbé arábìnrin ẹni ọdún 27 Merit Alice fún ẹ̀sùn lílẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan láti parọ́ pé wọ́n jí òun gbé lẹ́yìn tí ó ná owó tó tó 3.6 mílíọ̀nù náírà eléyìí tí ó yẹ kó fi dókòwò, ṣùgbọ́n tí ó lọ́ọ́ fi ṣe ayẹyẹ ìmúrasílẹ̀ ìgbéyàwó rẹ̀ tí ó sì tún fi gba ilé ìgbafẹ́ fún àwọn ọ̀rẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Bright Edafe ṣe sọ, wọ́n ní arábìnrin yìí ló fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn méjì kan ò láti parọ́ pé wọ́n jí òun gbé lẹ́yìn tí ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin ń béèrè owó tí ó yá láti fi dókòwò. Alukoro Bright fi ọ̀rọ̀ yìí léde lójú òpó ìkànnì abẹ́yẹfò. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ogúnjọ́ oṣù keje ọdún tí a wà yìí nígbà tí arábìnrin Alice sọ fún ọkọ rẹ̀ pé òun fẹ́ sáré jáde o. Wọ́n ní lẹ́yìn ìgbà náà ni àwọn ẹbí rẹ̀ padà gbọ́ wípé wọ́n ti jí gbé. Wọ́n ní àwọn ajínigbé yìí béèrè mílíọ̀nù 3 náírà tí ọkọ arábìnrin náà àti ẹbí rẹ̀ sì san owó náà. Wọ́n ní lẹ́yìn gbogbo ìwádìí, wọ́n ní ọwọ́ àwọn agbófinró padà tẹ ẹnìkan nínú àwọn afurasí yìí o, tí ó sì padà jẹ́wọ́ fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá wípé àwọn lẹ̀dí àpò pọ̀ ni. Ó ní òun fi owó náà gbáradì fún ayẹyẹ ìgbéyàwó òun ni, tí òun sì tún fi gba ilé ìgbafẹ́ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ lásìkò ìgbéyàwó eléyìí tó wáyé ní oṣù kẹta. Bákan náà ni ó jẹ́wọ́ pé òun ti lu òṣìṣẹ́ POS kan ní jìbìtì mílíọ̀nù 2.5 tí òun sì fún àwọn akẹgbẹ́ rẹ̀ ní ààbọ̀ mílíọ̀nù 1 nínú owó náà. Lákòótán, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá náà ti gbóríyìn fún àwọn òṣìṣẹ́ tí wọ́n kópa nínú ìwádìí, tí ó sì fi dá wọn lójú pé àwọn yóò tẹ̀síwájú láti máa gbógun ti ìwà ọ̀daràn nípìnlẹ̀ náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Inú ìwé ìròyìn Vanguard ni mo balẹ̀ sí gùdẹ̀ lásìkò yìí látàrí ìròyìn ìrọ̀lẹ́ ayé kan èyí tó ń ṣẹlẹ̀. Ọ̀rẹ́kùnrin àti ọ̀rẹ́bìnrin, boyfriend and girlfriend, tí wọ́n ti jọ ń gbé papọ̀ ni wọ́n mà ti ṣekú pa ọ̀kan lára àwọn méjèèjì yìí. Wọ́n ní arábìnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Augustina Mowari ni ó ti gún ọ̀rẹ́kùnrin rẹ̀, ìyẹn Michael Ikwedowo, ni ó ti gún pa o, ó ti rán lọ sí ọ̀run àrèmábọ̀ látàrí wípé ó fura sí wípé arákùnrin yìí ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ òun níṣu, ó ní ìfẹ́ ìkọ̀kọ̀ ní ìta. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní ìjọba ìbílẹ̀ Òkìtìpupa ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ẹnìkan tó súnmọ́ àwọn olólùfẹ́ méjì yìí ṣe ti sọ di mímọ̀ pé ó ti pẹ́ tí àwọn méjèèjì ti jọ ń gbé pọ̀ fún ọdún tó ti kọjá sẹ́yìn. Ó ṣàlàyé sí iwájú wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ní gbólóhùn asọ̀ nígbà tí arábìnrin yìí fura sí arákùnrin yìí wípé ó mà ti ní ìfẹ́ ìkọ̀kọ̀ kan sí ìta. Eléyìí ló jẹ́ kí ọ̀rọ̀ gbọ́nmi sí omi ò tó máa wáyé láàárín àwọn méjèèjì. Wọ́n ní ọjọ́ kan ni arábìnrin yìí kó arákùnrin yìí lójú wípé ó fẹ́ sọ fún mi pé ó ṣe bẹ́ẹ̀, ò títàn mí. Gẹ́gẹ́ bí.
Àwọn olóyìnbó ti ṣe máa ń sọ, òun ní ìfẹ́ ìkọ̀kọ̀ síta, òun á fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu. Wọ́n ní eléyìí ló yọrí sí ariwo láàárín àwọn méjèèjì tó fi di wípé arábìnrin yìí ló bá nawọ́ mú sísọ́ọ̀sì, ó bá fi gún arákùnrin yìí lẹ́sẹ̀ o. Bó ṣe fi gún lẹ́sẹ̀ báyìí, ó di wípé arákùnrin náà ó di èrò ilé ìwòsàn. Wọ́n ní ṣáájú wọ́n kọ́kọ́ ṣe ìtọ́jú rẹ̀ dáadáa, ara rẹ̀ yá, ó padà sílé. Wọ́n ní nígbà tó délé báyìí, ẹsẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní wú, èyí tí wọ́n tó fi dá padà sí ilé ìwòsàn. Bí wọ́n ṣe gbé dé ilé ìwòsàn báyìí ni wọ́n sọ di mímọ̀ pé òkú lẹ́lẹ́jà ń tà, arákùnrin yìí ó ti jáde kúrò láyé pẹ̀lú ìgbìyànjú àwọn dókítà láti dóòlà ẹ̀mí rẹ̀. Ẹni tí wọ́n ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Ọláyínká Àyànládé, ló ti wá sọ di mímọ̀ pé ọwọ́ ti bá afurasí náà ó sì ti wà ní kọ́lọ́fín àwọn sì ti ń ṣe iṣẹ́ ìwádìí lọ sí iwájú, wípé tí iṣẹ́ ìwádìí bá parí tán, àwọn yóò mú ojú arábìnrin Augustina Buhari, àwọn yóò mú ojú rẹ̀ ba ilé ẹjọ́ fún ìjìyà ẹ̀ṣẹ̀ tó tọ́. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ẹ ó rí kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà lágbà dé ọ̀dọ̀ ẹ̀yin aráalé níbi táwa náà á ti máa jíròrò àwọn ọ̀rọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan. A ti sọ di mímọ̀ fún yín ṣáájú pé èyíkéyìí ìròyìn tẹ́ ẹ bá láǹfààní láti fẹ́ bá wa dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń sọ bó ṣe rí lọ́kàn wọn ni. Wọ́n tuntun sọ ti àárọ̀ yìí o. Lánàá òde yìí ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọ́n ó dé sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn àṣeyọrí tí wọ́n ṣe lórílẹ̀-èdè Morocco. Wọ́n sì ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìyàwó rẹ̀ ní ìlú Àbújá. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kéde rẹ̀ wípé òun yóò ṣe kí ni, òun yóò fún wọn ní owó rọ̀gbùrọ̀gbù $100,000. Bákan náà òun tún máa fún wọn ní ilé oníyàrá mẹ́ta ní ẹ́stéètì kan tí wọ́n pè ní Renewed Hope Estate. Bákan náà ó tún fi àmì ẹ̀yẹ OON ó fi dá àwọn ará bíi tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù, ó fi ṣe bẹ́ẹ̀, ó fi dá wọn lọ́lá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá dé lásìkò yìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àní ohun tó ṣe kò dá o, ṣùgbọ́n ọ̀nà tó gbé gbà ó kù díẹ̀ káàtó. Àmọ́ ìṣòro tá à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, ẹ̀ tún wá kó àdúró owó yìí, àwọn òṣìṣẹ́ wà ń bẹ̀, wọ́n ń pariwo owó oṣù igbá kan tàmẹ̀dò, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè àtàwọn nǹkan mìíràn tí à ń kojú lásìkò yìí, ẹ sì kó owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ báyìí, ẹ sì fi dá àwọn agbábọ́ọ̀lù yìí lọ́lá. Ẹ wò ó kù díẹ̀ káàtó. Ẹ bẹ́ẹ̀ bá bí mi, màá rí ohun sọ. Ohun tí màá sọ ni wípé ọ̀rọ̀ náà ó sọ sí lẹ́nu, ó buyọ̀ sí iyọ̀ rèé kò ṣeé tú dànù, iṣó rèé kò ṣeé gbé mì. Ibo la fẹ́ ṣe eléyìí sí báyìí? Ṣùgbọ́n jẹ́ kí n filẹ̀ fún ẹ̀yin aráalé láti wo bí ẹ ṣe lè bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ṣé lótìtọ́ ni àbí ó kù díẹ̀ káàtó nípa ti ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé sí àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí? Ó yá, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó káròyìn kan náà tó tún dá lórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí ló ni wọ́n ṣe ní apá ibẹ̀ yẹn?
Wọ́n fi ẹ̀dùn ọkàn wọn hàn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ẹ̀dùn ọkàn kíkorò wọ́n fi hàn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger àti ní ìpínlẹ̀ Adamawa. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló jẹ́ wípé tí ọkọ̀ ojú omi eléyìí tí ó rì, àwọn ènìyàn tí wọ́n gbèkú jẹ lọ́wọ́ ẹbọra àti ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù eléyìí tó ṣẹlẹ̀. Ààrẹ wa ti wá sọ wá ní wípé ó sọ fáwọn olóyè àtàwọn lọ́balọ́ba tó wà ní agbègbè náà wípé tá bá tẹ̀ ní ká máa dẹ́kun láti má jẹ́ kí irú eléyìí ṣẹlẹ̀, ó tún wà lọ́wọ́ ẹ̀yin aráàlú, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin náà ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ gbọ́ nǹkan táwọn adarí yín sọ, ẹ dẹ́kun láti má ṣe kíni, láti má jẹ́ kí irú nǹkan báyẹn ìpè kó wáyé, nítorí pé kíni díẹ̀ ni ìjọba lè ṣe níbẹ̀, pé ètò pọ̀ gan ọwọ́ ẹ̀yin aráàlú ló wà.
Ó dáa, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí a tún lè fi gbàdá sí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe kọminú nípa tòun tó ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìṣẹ̀lẹ̀ tí ó wáyé yìí ká má rí irú ẹ̀ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Láti bẹ̀rẹ̀, jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe Olúbàdàn tuntun, àwọn lókàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà ni wọ́n ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ wípé ẹ wò ó, màá ṣe ojúṣe mi, gbogbo ààyè tó bá yẹ kí n dí nípa ti Oyè tí Olúbàdàn máa ṣe bẹ́ẹ̀ ní ipa ti èmi, gẹ́gẹ́ bí Ládọjà ṣe sọ di mímọ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé òun kò sí ní ilé, òun kò sí ní àrọ́wọ́tó nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ó ṣàpèjúwe Ọba Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí ẹni tó ní ipa rere tó sì fi ara jìn fún àwọn èèyàn rẹ̀ ní ìlú Ìbàdàn. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, mi ò ní já yín kulẹ̀, òtítọ́ mi máa ṣe bẹ́ẹ̀, ó máa tẹ̀síwájú nípa ti bẹ́ẹ̀ mi ṣe jẹ́ Olúbàdàn tuntun lásìkò yìí. Rasheed Adéwọ̀lú Ládọjà òun ló ń sọ eléyìí di mímọ̀. Ẹ bàbá ti sọ, bàbá ẹ bá wa ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ló kàn, ẹ jẹ́ kí ìgbà yín kó tù wá lára, kéku ké bí eku, kẹyẹ ké bí ẹyẹ, kí àwọn aláboyún náà máa bí wẹ́rẹ́. A sì mọ̀ wípé bó ṣe sùn fún àwọn tí ìṣáájú, á ṣe bẹ́ẹ̀, á sàn fún ẹ̀yin náà láṣẹ ọba mi aláwòrábí. Bó bá ṣe rí lójú wò yẹn ní ara lé, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó dà ọmọbìnrin kan tó ní ṣe pẹ̀lú àjọ tó ń gbógun ti àwọn ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe, ìyẹn EFCC.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wọ́n rí ọwọ́ tó àwọn èèyàn kan. Nǹkan tá a máa ń fẹ́ láti ọ̀dọ̀ àwọn ará bíi náà nìyẹn. Gbogbo ìwà àjẹbánu, ìwà ìbàjẹ́ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó, ẹ máa bá wa ti ọwọ́ rẹ̀ bọlẹ̀. A sì dúpẹ́ pé ẹ ṣe iṣẹ́ takuntakun. Ìbéèrè mi tí mo ti máa ń béèrè lọ́jọ́ pípẹ́ ni wípé àwọn owó yìí kí ni wọ́n fi ń ṣe?
Kí ni wọ́n fi ń ṣe?
Ìbéèrè yẹn ó ti máa ń ṣe bẹ́ẹ̀, ó ti máa ń tawọ́ tẹsẹ̀ nínú mi tipẹ́tipẹ́ wípé tẹ́ bá ń sọ wípé ẹ̀ ń ṣe dáadáa, ẹ̀ ń rí àwọn nǹkan gbà, owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ẹ̀ ń rí gbà, ibo gangan lẹ̀ ń kó sí, àti wípé ibo ni kí lẹ fi ń ṣe. A gbọ́ pé tí Godwin Emefiele tẹ rí gbà, ilé tẹ rí gbà, ẹ ṣe òtítọ́ lórí yẹn pé ẹ ti yọ̀ǹda rẹ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ sì ti sọ bí wọ́n ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ilé náà. Ṣùgbọ́n nípa ti àwọn owó tẹ̀ ń rí gbà lọ́tùn lósì, ibo lẹ̀ ń kó sí, kí lẹ fi ń ṣe? Ó ṣeéṣe kí ẹ máa fi ṣe àwọn nǹkan kan kó máa hàn sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Àtún wá fi eléyìí rọ̀ yín lásìkò yìí wípé ẹ gbìyànjú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún jẹ́ olótìtọ́ nípa ti owó yẹn, ẹ jẹ́ ká mọ ohun tí ẹ fi ń ṣe káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lè túbọ̀ máa ṣe àtìlẹ́yìn kí wọ́n sì máa gbóríyìn fún yín.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti àjọ EFCC gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣiṣẹ́ takuntakun láàárín ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ondo. Kí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo? Ọ̀rọ̀ àwọn olólùfẹ́ méjì, ó lágbára púpọ̀. Gbajúgbajà olórin kan King Sunny Adé ló sọ wípé ọ̀rọ̀ ọkọ àtìyàwó ṣèbolú ojú Olúwa ló lè tó.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi ò mọ̀ bí tí mo fẹ́ gbà láti dá sí ọ̀rọ̀ yìí o, látàrí pé ó ń ṣe kí ni, ó fura sí ọ̀rẹ́kùnrin rẹ̀ tí wọ́n ti jọ ń gbé tipẹ́tipẹ́ wípé ó ń fi ọ̀bẹ yìí jẹ òun níṣu, ó lọ ń ṣe ìfẹ́ ìkọ̀kọ̀ níta. Òun ló ti wá yọrí sí ikú fún arákùnrin náà báyìí. Ẹ wò ó, ti wà ní arábìnrin náà ti wà nílé iṣẹ́ ọlọ́pàá, wọ́n sì ti ń bá iṣẹ́ ìwádìí lọ wípé láìpẹ́ láì jìnnà wọ́n á mójú rẹ̀ bá ilé ẹjọ́. Àdúrà wa ni pé ìdájọ́ tó máa ṣe fún arábìnrin yìí kó má ṣe bẹ́ẹ̀, kó máa lágbára púpọ̀, torí wọ́n ti sọ di mọ̀ pé ẹni tó bá pààyàn nípa ti idà, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á gbẹ̀mí lẹ́nu òun náà ni. Ṣùgbọ́n eléyìí la tún fi ń rọ gbogbo ẹ̀yin tẹ́ ṣe wà nínú ìrìn àjò ìfẹ́, ẹ mọ bẹ́ẹ̀ tí máa yanjú àwọn ọ̀rọ̀ yín tó bá máa di wípé ó mú ariwo dání kéèyàn kan yẹ̀bá fún èèyàn kan, nítorí wípé inú bíbí ó lágbára o, ó lè bà nǹkan jẹ́ o. Eléyìí la fi ń rọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ tẹnu láǹfààní láti gbọ́ wa. Bó bá ṣe rí lójú wòye yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìròyìn kan tó fi káàdì rẹ̀ nílẹ̀ tó ní ṣe pẹ̀lú ti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta wípé wọ́n rí èèyàn kan tó tún parọ́ mọ́ ara rẹ̀, wọ́n tó rí ọwọ́ tó ẹnu ọlọ́fà láti ń gbọmọdá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
Ẹ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fáwọn aráalé.
Àfi k'Ọlọ́run ṣàánú wa lórílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé yìí. Because oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn fi ń wá owó. Imagine kí obìnrin, ìyàwó rẹ̀ láyàfẹ́sọ́nà kó tún lọ máa parọ́ pé à, ó dáa o, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ ká jọ parọ́ o, wípé wọ́n jí mi gbé o, ẹ gbé mi pamọ́ o, kí n lè bá rówó gbà, kó lè bá rówó gbà lọ́wọ́ ọkọ rẹ̀ tí ò tí ì fẹ́ sílé àti àwọn ẹbí rẹ̀.
Ó lágbára o. Kí la ti máa ṣayé yìí sí o, kò yé mi.
Tí o kò yé mi, ayé tótó, ayé tótó, ayé mà le.
Ayé tótó, ayé tótó, ayé máa. Ẹ wò ó, ẹ Jẹ́ ká máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ ní gbogbo èyí tá a ti sọ. Ẹ jọ̀ọ́, mo bá ṣe rí lójú ìwòye yín, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ má gbàgbé wípé lẹ́yìn ètò yìí, a máa mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọdún ní mí o, èmi kì í ṣe àìmọ̀ fólókó àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, má mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa pàdé ara wa lábala ti ìròyìn eré ìdárayá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wa. Ire o, ire kàbìtì.
Mo ní ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùà. Adúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìgbà tí ẹ̀ ń fojú wò wá, tí ẹ̀ sì ń tẹ́ etí tẹ̀ fi ń gbọ́ wá. Mo ní pé nǹkan re, nǹkan ayọ̀ láwọn bára wa ṣe o, àdẹ̀ nígbòrò ìbànújẹ́ láṣẹ Èdùà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀lá, ṣùgbọ́n ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè sì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ó dàbọ̀.
Honestly, I didn't want to watch the match. I didn't want high blood pressure. But our people came in and turned my TV on to that channel. When it was 2-0, I got very offended and restless. But I was there still watching the indomitable spirit of resilience, determination, and courage of all of you. And after that penalty, and I saw it 2-1, my spirit was lifted. And I believe that of the nation too was lifted. But what you almost did was get me hungrier, because your mother was in the kitchen almost abandoning my dinner. The game that is doesn't really watch except the girls are the one playing. And she came running, "We have won." I said, "You are not yet won." And at the end of the final whistle, it was all excitement all over the country.
Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi la ó ti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti gbọ́ bá a ṣe wọlé pẹ̀lú ohun tí ó ṣẹlẹ̀ ní àná nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn agbábọ́ọ̀lù Super Falcons tí wọ́n pàdé ní ìlú Àbújá lánàá. Ẹ wò ó dùn, ó lárinrin, kódà wọ́n dá wọn lárayá pẹ̀lú àwọn olórin lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé òdù ní mímí kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà, Rasheedat Ajibade, òun ló ti kọ́kọ́ sọ̀rọ̀ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ tó sọ lánàá òun ni ó di ìròyìn ní àárọ̀ òní, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wo, àfojúsùn wa òun ní láti jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó dára jù lágbàáyé, ìyẹn world ni ó Ni ó ń gbìyànjú láti sọ níbi ìdíje FIFA Women's World Cup èyí tí yóò máa wáyé nínú ọdún tí a wà yìí. Ẹ má gbàgbé, Rasheedat Ajibade òun ló sọ̀rọ̀ gẹ́gẹ́ bí balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons lánàá nígbà tí wọ́n lọ sí ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó fi ìdùnnú rẹ̀ hàn, ó fi ayọ̀ hàn fún àtìlẹ́yìn èyí tí ìyàwó ààrẹ àti ààrẹ ṣe fún àwọn ní gbogbo ìgbà tí àwọn fi wà lórílẹ̀‐èdè Morocco fún ìdíje WAFCON. Rasheedat Ajibade tún sọ dímọ̀ fún àwọn ògo wẹrẹ tí ń bọ̀ lọ́nà wípé ẹ̀yin ló kàn wọ́n, ẹ dúró de àsìkò yín, àsìkò yín á dé láyọ̀ àti àlàáfíà. Yẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Rasheedat Ajibade sọ. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Rasheedat Ajibade, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti gbé jáde kàṣàgbà àwọn agbábọ́ọ̀lù 11 èyí tí àjọ CAF ti mú wípé wọ́n ṣe dáadáa ní ààyè tí wọ́n fi wọ́n sí níbi ìdíje WAFCON tó ṣẹ̀ tẹnubọ̀ epo yìí. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu wípé ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọwọ́ ẹ̀yìn aṣọ́lé wa, ìyẹn Chiamaka Nnadozie, ẹni tó gba aṣọ́lé èyí tí ó dára jù níbi ìdíje náà, òun ni wọ́n ti mú lásìkò yìí pé òun gangan òun náà ni aṣọ́lé. Tàbá wá rí ọwọ́ ẹ̀yìn yẹn, ẹ rí pé ọmọ Nàìjíríà ẹyọ kan, ìyẹn Alozie, òun ló wà ní ọwọ́ ẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́ lápá ọ̀tún, òun gangan ni ó wà ńbẹ̀. Tàbá wá lọ sí ọwọ́ àárín gbùngbùn, ẹ rí wípé kò sí bẹ́ẹ̀ sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kankan ní ọwọ́ àárín yẹn. Àwọn ọmọ orílẹ̀-èdè South Africa méjì ni wọ́n wà ní, ọmọ orílẹ̀-èdè South Africa kan, Ghana kan àti ọmọ orílẹ̀-èdè Morocco. Ọwọ́ iwájú yẹn, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì ló wà ńbẹ̀, Esther Okoronkwo àti ọmọ orílẹ̀-èdè Morocco Rasheedat Ajibade, agbábọ́ọ̀lù tó dára jù níbi ìdíje náà, òun ni wọ́n mú lọ́wọ́ wájú yẹn. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nígbà tí wọ́n gbé jáde kàṣàgbà ní àná òde yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀síwájú. Àwọn agbábọ́ọ̀lù obìnrin náà lélẹ́yìí, àwọn tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú àpẹẹrẹ, D Tigress, wọ́n tún ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti pèrègede sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final níbi ìdíje 2025 FIBA Women's Afro Basketball Tournament èyí tí ó wáyé lórílẹ̀‐èdè Ivory Coast. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Mozambique lẹ́yìn àná pẹ̀lú àmì ayò 60 sí 55, 60-55, láti rí i pé wọ́n pèrègede sí ìpele tí ó kàn. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Rena Wakama, òun ló ti fi ìdùnnú hàn wípé òun náà ń dùn bí àwọn ṣe ń ṣe àṣeyọrí yìí lọ sí iwájú, gẹ́gẹ́ bí àwọn ṣe bẹ̀rẹ̀ ní ọ̀nà tí kò yẹ kí àwọn bẹ̀rẹ̀, ṣùgbọ́n àwọn dúpẹ́ wípé àwọn rí ọwọ́ mú nígbà tí ìtẹ̀síwájú bá ìdíje náà, àwọn sì ti dé bo, àwọn ti dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ báyìí. Inú òun dùn, ayọ̀ òun kún. Ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin D Tigress tí orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ti ń ṣe dáadáa lásìkò yìí o. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, lawn tennis. Ẹ wá gbọ́ o, Naomi Osaka tó ti fi ìgbà kan ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ aláṣeyọrí lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, òun ló ti pínyà pẹ̀lú ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Patrick Mouratoglou, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nígbà tí ó kéde rẹ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé ẹ wò ó, níbi ni Olúwa ràn àwa méjèèjì lọ́wọ́ dé o, a ó máa pínyà lásìkò yìí. Ẹ má gbàgbé wípé ọmọ orílẹ̀-èdè Japan yìí ni ó yan ẹni yìí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nígbà tí ẹni yìí kúrò lọ́dọ̀ Serena Williams nínú oṣù kẹsàn-án ọdún tí ó kọjá. Àtìgbà náà ni wọ́n dẹ̀ ti jọ ń ṣe pọ̀ kó tó di wípé ẹni tí ń ṣe Naomi Osaka ó bímọ obìnrin àkọ́kọ́ rẹ̀. Àtìgbà náà ni kò ti ṣe dáadáa mọ́ lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Níbi tọ́rọ̀ dédò yìí, ó ti sọ di mímọ̀ wípé òun àti akọ́nimọ̀ọ́gbá yìí Patrick àwọn ti pínyà, òun sì ti fi ojú sọ́nà fún ẹlòmíì láti wá rọ́pò rẹ̀. Ẹ jẹ́ n kúrò lọ́dọ̀ òun, ó di ọ̀dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò Anthony Joshua, òun ló mà ti sọ̀rọ̀. Òun ní ó ṣe ṣe kó jẹ́ ọdún yìí ni òun yóò ṣe kíni, ni òun yóò máa ju ọwọ́ gbẹ̀yìn lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Anthony Joshua ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sín àwọn èèyàn nígbẹ́rẹ́ ìpàkọ́ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ wípé ẹ wò ó, ọdún tí a wà yìí 2025 ló ṣe ṣe kẹ́ máa rí mi gbẹ̀yìn lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé, nínú oṣù kẹsàn-án ọdún tó kọjá ní ẹni tí ń ṣe Daniel Dubois ló na Anthony Joshua ní ìpele ìkarùn-ún. Gbogbo èèyàn ló ti ń fi ojú sọ́nà wípé àwọn gbọ́dọ̀ rí Anthony Joshua nínú ọdún yìí, gẹ́gẹ́ bí Anthony Joshua fúnra lára rẹ̀ ṣe ti wá sọ di mímọ̀ nígbà tí ó ń bu ọlá fún ẹni tí ó Jẹ́ ọ̀kan lára àwọn alátìlẹyìn rẹ̀ wípé ó ṣe é púpọ̀ bí ó ṣe ń ṣe àtìlẹyìn fún òun ní gbogbo ìgbà. Anthony Joshua ló ti wá sọ di mímọ̀ pé ọdún 12 rèé tí òun ti wà pẹ̀lú ẹni yìí. Ọdún 12 yìí, ó sì ṣeé ṣe kó máa tẹnubọ epo ní ọdún yìí lágbo bọ́ọ̀lù, lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Anthony Joshua ló sọ yẹn di mímọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Lionel Messi. Kí ló ń ṣẹlẹ̀ sí Lionel Messi? Lionel Messi ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó yẹ kí wọ́n fi ìyà ẹ̀ṣẹ̀ tó tóbi, ó yẹ kí wọ́n fi jẹ́ jù báyìí lọ. Ẹ má gbàgbé pé wọ́n ti fi òfin de Lionel Messi wípé kò gbọdọ̀ láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan látàrí pé ó kọ̀ láti yọjú síbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n pè ní MLS All-Star gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní òpin ọ̀sẹ̀ tí a lò kọjá yìí. Òun àti akẹgbẹ́ rẹ̀ Jordi Alba ni wọ́n jọ fi òfin náà dé, níbi tí àwọn èèyàn ti ń sọ di mímọ̀ wípé kò yẹ kí wọ́n fi irúfẹ́ ìjìyà ẹ̀ṣẹ̀ yìí kan Lionel Messi ní ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ orílẹ̀-èdè US ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, kékeré ni wọ́n ṣe fún Messi, ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ nítorí ẹni tí ó jẹ́ láwùjọ. Ẹ wò ó, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Lionel Messi. Ẹ jẹ́ kí n lọ sórílẹ̀ Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ronaldo òun ló ti ṣe bẹ́ẹ̀ sọ di mímọ̀ pé ṣe rí Marcus Rashford, ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, yóò ṣe kíni, yóò ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Àṣeyọrí rẹ̀ ó dájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona nígbà tó ń sọ̀rọ̀ nípa Marcus Rashford. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Rodrigo ni ó ti ṣe ìpinnu láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ni kò sí àyè fún mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́pàá ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi la ó rí wọn fún ti ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn tá tó fi mú àkàntún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Ọdún ní mí kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ire o, ire kàbìtì.
This is the 10th time Nigeria returned triumphant as the champion of the, you are the champion of the 2024 Women African Cup of Nations, WAFCON. Your victory represents more than the sport accomplishment. It is a triumph of courage, determination, discipline, and consistency. Honestly, I didn't want to watch the match. I didn't want high blood pressure. But our people came in and turned my TV on to that channel. When it was 2-0, I got very offended and restless. But I was there still watching the indomitable spirit of resilience, determination, and courage. And after that penalty, and I saw it 2-1, my spirit was lifted. And I believe that of the nation, that of the nation too was lifted. But what you almost did was get me hungrier, because your mother was in the kitchen almost abandoning my dinner. The game that is doesn't really watch except the girls are the one playing.
And she came running, "We have won." I said, "You are not yet won." And at the end of the final whistle, it was all excitement all over the country. You have inspired millions, especially young girls, who now see the proof that their dreams are valid and achievable. You inspired me too. It is a great thing for a nation to have assets that are hope of today, tomorrow, and thereafter. You represent that hope. You ignited our hope. And we will continue to encourage you, encourage the next generation and other generations after you. I've received this trophy on behalf of all Nigerians, and I say to you, thank you for the dedication, thank you for your passion, and thank you for reminding us of the strength of the Nigerian spirit. Nothing else could have represented this. Crucial time, crucial victory. On behalf of the grateful nation, I hereby conferred on the players the 11-man technical team with national honor of Officer of the Order of Niger. Additionally, I hereby direct the allocation of 3-bedroom apartments to each of the players and technical crew in our Renewed Hope Estate. In addition, there is a cash award of the Naira equivalent of 100,000 US dollars each. To the 24 players and the equivalent of 50,000 to the 11-man technical team. Once again, I congratulate you, and I will continue to pray for you. With this, Nigerian spirit is unyielding and will never die. God bless you.
BGI TV yìí mo fẹ́ máa wò, Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.